Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo tún kí wa lẹ́ẹ̀kan sí i wípé a kú dédé àsìkò yìí, a kú bójú ọjọ́ ti rí. Ẹ káàbọ̀ sórí ìkànnì BGI TV lórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Part 2 la máa pèlè torí pa ti ṣèkan láàárọ̀ yìí tí gbogbo yín ti wò. Bóyá ọ̀sán lẹ́yìn wá wò ní o, bóyá lẹ́yìn lẹ ṣẹ̀ṣẹ̀ wò ní o, but a ti ṣèkan sẹ́yìn. A sọ nípa àwọn agbófinró wa, bí ọwọ́ ṣe ń bá wa tó, wọ́n ṣe ń jẹ́ kí ọwọ́ tó àwọn Fúlàní dáadáa. Bẹ́tà sọ fún wọn pé kí wọ́n gbìyànjú kan rí i pé àwọn tí wọ́n mú yẹn, wọ́n tó dá wọn padà sọ́wọ́ ọlọ́pàá bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá mú wọn, tẹ́ ẹ dá wọn padà lódindi bẹ́ẹ̀ fáwọn ọlọ́pàá, rárá, bíi láàrin ìṣẹ́jú mélòó wọ́n á fi wọ́n lẹ̀, wọ́n á tún padà lọ ṣiṣẹ́ yẹn. A dẹ̀ tún sọ fún wa ní àárọ̀ yìí, ní ìta ṣe láàárọ̀ yìí, wípé àwọn kan tún, àwọn ọwọ́ ti tó àwọn kọ̀ọ̀kan tí wọ́n pọ̀ nínú àwọn gbó wa ńlẹ̀ Yorùbá. Nígbà tán wá ti rí i pé ọwọ́ ti ń tó àwọn, wọ́n wá fẹ́ fàwọn ẹlòmíì substitute ara wọn, bọ́ tó ṣe ń rọ́ wá nìyẹn. Ṣùgbọ́n bọ́n ṣe ń wọlé, lágbára Ọlọ́run, ọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn ń tó wọn àtàwọn agbófinró tó kù. Bọ́n ti ṣe ń wọlé wá báyìí lọ́wọ́ ń tó wọn. Kódà wọ́n mú 160 something lọ́ọ̀kan ṣo. Báwọn yẹn bá ya wọlé Yorùbá, kí la rò pé ó ṣẹlẹ̀? Ṣùgbọ́n ṣe rí gbogbo tó táwọn Fúlàní ń pa yìí, basic reasons méjì ni wọ́n ní. Àkọ́kọ́, ìjọba tó wà lóde, wọ́n fọkàn sí pé ìjọba tó máa favour àwọn, wọ́n ti Ọlọ́run ló mọ àwọn tó ní agreement pẹ̀lú wọn pé ẹ má worry, ẹni tá a máa gbéjọba fún, bí Buhari ló bá wọn agree bẹ́ẹ̀ ni o, báwọn ará wọn náà ni tí wọ́n wà ń jọba o, ẹ má worry, àwọn tá a máa gbéjọba fún, àwọn tó jẹ́ pé wọ́n máa máa favour yín lọ bí Buhari ṣe favour yín ni. Tẹ́yìn náà bá wò, ẹ rí péjọba Buhari fódìdí ọdún 8 yẹn ló túbọ̀ fi gba àwọn Fúlàní yẹn láyè láti ga kàn. Ẹ̀mọ̀gà alákàn, ẹ̀mọ̀pá alákàn máa ń gà báyìí ni òun ló tún ìjọba yẹn ló gbà wọ́n láyè látúbọ̀ ga kàn sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá, kí ló kàn wá pẹ̀lú ogun Fúlàní? À ní wàhálà rárá. Kódà Boko Haram tó ń jà lọ́tún lọ́sì kò débí. À ń fetí gbọ́ ni pé wọ́n pa wọ́n nọ́ọ̀tì, wọ́n kó wọn nọ́ọ̀tì, kò sì tó kan àwa nísàlẹ̀. Bọ́ torí pé Fúlàní ní nǹkan lẹ́mìí, ntọ́dẹ̀ ní lẹ́mìí ni wípé àwọn fẹ́ kólẹ̀ Yorùbá lẹ́rú. In fact, as a matter of fact, lẹ́tà tí wọ́n ń kọ ránṣẹ́ nígbà tí wọ́n gbé olórí wọn tá a mọ̀ sí Bódèjò, lẹ́tà yẹn fi hàn wá wípé ẹrú ni wọ́n ń pe gbogbo àwa tá a kù. Àwọn ríra wọn bí ọ̀gá, wọ́n ríra wọn bí ká sọ pé master lórí àwọn other tribes. Wọ́n rí àwa other tribes, Igbo ni, Yorùbá ni, àbí South South àtàwọn Middle Belt bí Kogi, wọ́n ti rí wa bí ẹni pé ọ̀dẹ̀ àwa ni, bí kọ́gà máa pàṣẹ fọ́mọ ọ̀dọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe rí wa sí, tó jẹ́ pé nǹkan bá fẹ́ ló gbọ́dọ̀ ṣẹ, ní táwọn bá ṣe ó gbọ́dọ̀ jáṣe gbé ní Nàìjíríà. Àwa kẹrẹ, àwa ń kọrin wọn Nàìjíríà, àwọn ń kọrin break Nàìjíríà, torí break Nàìjíríà ni wà tó ń wù yẹn, kì í ṣe wà wọn Nàìjíríà. All of a sudden, Tinubu rorí wò pé nígbà tí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní pariwo, tó jẹ́ pé Bódèjò ńgbà tó jẹun tó yó tán, tó wò pé kò tó wo wájú wẹ̀yìn torí pé kò sẹ́ni tó lè mú òun, the next thing tó máa ṣe, ó kàn lọ dá security kan lẹ̀ ni. Whereas àwọn Fúlàní tó túbọ̀ fẹ́ máa lò ní àwa wa ń pariwo ìjọba gbọ́, ìjọba ṣe ní kó lọ gbé Bódèjò wá nìyẹn.
Ó sọ fágbófinró kankan, ó kọ̀ọ̀kan déédéé sọ pé wọ́n dá security kan lẹ̀ látara ìmárí àwa tó kù bí ọ̀dẹ̀ náà ni níwà yẹn, látara máa rí wa bí ẹni wípé àjàmọ́ nǹkan kan, látara máa rí wa bí ẹni pé àwọn làwọn ń pàṣẹ, àwọn dẹ̀ lè ṣe tó hun àwọn káwọn ṣe gbé. Ọ̀bí kankan kú nínú ọmọ Yorùbá kó lóun dá security kan lẹ̀ lọ́wọ́ ara òun láì ṣèjọ. Kódà gbogbo ìjọba ilẹ̀ Yorùbá parapọ̀, wọ́n fẹ́ dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, wọ́n láti lọ́ọ́ máa gbàṣẹ lọ́wọ́ federal lókè, táwọn yẹn ń pàṣẹ fún wọn pé lẹ́yìn àìmọye ọdún náà ṣẹ̀ṣẹ̀ approve ẹ̀. Ok, wọ́n approve ẹ̀ tán nìyẹn, wọ́n fún wọn ní restriction pé ẹ gbọ́dọ̀ gbébọn. Fúlàní dẹ̀ ń gbébọn, kódà tí wọn ò kì í ṣe security. Fúlàní adaran lásán ó ń gbé ìbọn tíjọba ń fojú rí. Ìfẹ́ fùrọ̀ yẹn ló wá mú Bódèjò, lòun náà wá ló wá lọ dá security tiẹ̀ lẹ̀. Ó tún wá fi hàn lórí national TV, gbogbo ayé ń rí, to the tune of 4,000. Nígbà tíjọba rí i pé ògbọ́n ilé máa gbàjọba mọ́ òun lórí, ló bá ní kó lọ gbé Bódèjò wá. Gbígbé Bódèjò tán gbé Bódèjò, wọ́n bẹ̀ sí ní kọ lẹ́tà, threatening letters, pé ẹ tí ìjọba ọba ti gbé Bódèjò lẹ̀, àwọn máa da south rú, àwọn máa da west rú, àwọn máa da middle belt rú, àwọn máa make it ungovernable for government. Wọ́n dẹ̀ ń ṣe lóòótọ́, gbogbo ayé dẹ̀ rí. Ẹ mọ iye tán ti padà nu south south, south east tó gbẹ̀yìn tiwa yìí ti south west àfojúrí. Ó dọba mẹ́rin báyìí tán ti fi lánàá, ó dọba mẹ́rin tán ti fi lánàá lọ́fẹ̀ẹ́, táwọn èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró ti wà ní south, ní south west wa ń bí wípé to some extent they are up to the task, because káláyé ìgbà kan tó jẹ́ business as usual ni, ẹ ní gbọ́pọ́n arrest ẹnìkan. Wọ́n bá dẹ̀ fi arrest ẹ̀ ní rí lórí national TV tó ń gbé dé tọlọ́pàá báyìí, ọlọ́pàá fi wọ́n lẹ̀. In fact, mo gbọ́rọ̀ kan lẹ́nu ọlọ́pàá kan pé ẹ Fúlàní bòròrò ní ọ̀rọ̀ tí wọ́n ti ní káwọn máa attend sí. Mo wà shocked da ẹ̀ẹ́n. So ó ní case tẹ gbọ́dọ̀ attend sí, kò gbọ́dọ̀ jẹ́ case bòròrò, ẹ gbọ́dọ̀ attend sí case Fúlàní. Mo fi tí ara mi gbọ́ ni. Ah, no, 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 ṣé Fúlàní? No, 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 special instruction wà láyé Buhari, but thanks to the present government wípé wọn ò ṣerú òfin yẹn, wọn ò dẹ̀ fún. Fortunately, ọmọ Yorùbá ní Inspector General of Police ṣálájúlẹ̀ àjẹkọ́ máa gbé àwọn family òun lọ bẹ́ẹ̀. Òun náà wá ṣòfin pé gbogbo ẹ̀yin ọlọ́pàá o, ẹ gbọ́dọ̀ entertain case Fúlàní o, kò jọmọ́ o. Ọlọ́run ti ń bá wa mú wọn, kó wọn. Now, àwọn threatening letter, àwọn letter tó fi ń threatening government tí wọ́n ń kọ ránṣẹ́ yẹn, àwọn àgbààgbà tá a jọ jákọ̀ròyìn tí wọ́n ń pè wọ́n ní Yorùbá World Media, àwọn náà wá as usual, wọ́n wá jókòó lórí ọ̀rọ̀ yẹn pé fortunately lára wọn ti pronounce Yorùbá Nation, pé kíjọba break Nàìjíríà. Nígbà tá a ti wá gbọ́ bẹ́ẹ̀, njó tiẹ̀ nígbésẹ̀ kankan náà tọmọ Yorùbá ti ń gbé lórí ọ̀rọ̀ Yorùbá Nation yẹn? Njó ní àwọn nǹkan kan náà tó yẹ kétí yín gbọ́ tá a ti ṣe so far látìgbà tó ti make announcement yẹn pé, well, it is inevitable, Yorùbá Nation must be formed, tí gbogbo ayé náà dẹ̀ ti rí? Okay, there are some steps tí Yorùbá ti gbé tó lè ṣokùnkùn sẹ́yìn èèyàn. Àwọn àgbààgbà jókòó, wọ́n analyze ẹ̀. I will be very happy if you can sit down comfortably, kẹ́ ẹ jókòó ní pẹ̀tẹ̀pẹ̀ rẹ̀ sí inú yàrá yín, sí ọ́fíìsì yín, àbí níbikíbi tẹ́ bá wà, kẹ́ ẹ jẹ́ ká jọ lọ sí inú meeting World Media, ká jọ gbọ́n tó ní kálukú sọ lórí ọ̀rọ̀ yìí àti solution tó profile sọ̀rọ̀, pàápàá jùlọ lẹ́tà wèrè táwọn Fúlàní yẹn ń kọ láti máa fi threatening wa. Ẹ wo ibi tí Nàìjíríà wà lénìí. Bọ́tà dúpẹ́ kinní kan, mo tó dúpẹ́ kinní kan. Kò sọgbọ́n ká má rí sacrificial lamb. Àwọn kan wà tán máa fi rúbọ. Àwọn ọba mẹ́rẹ̀ẹ̀rin tèmi rí tán ti kú yẹn, mo rí bí ẹni pé wọ́n fi ẹ̀mí wọn sílẹ̀ fún ìrúbọ ilẹ̀ Yorùbá ni. Ní ìtí mo rí mbẹ̀, Bó ṣe wá rí yẹn, ikú wọn ò gbọdọ̀ jẹ́ lásán. Ikú yẹn ò gbọdọ̀ lọ bẹ́ẹ̀ lásán. Yorùbá gbọ́dọ̀ mú nǹkan dáadáa jáde látara kú àwọn ọba yìí. Yorùbá gbọ́dọ̀ dé èbúté ayọ̀ látara kú àwọn ọba yìí. Ikú àwọn ọba yìí gbọ́dọ̀ jẹ́ ìṣílẹ̀kùn fún ọmọ Yorùbá láti débùté ayọ̀. Ntí mo rí sí nìyẹn. Ikú tí àwọn ọba yìí kú, ntí òfin ní gbé lásán, ó ní kí gbogbo Yorùbá pátá káka national anthem wájọ́ kan nígbà tá a bá dé Yorùbá Nation. Nǹkan kan ṣo tí mo rí bẹ́ẹ̀ nìyẹn o. Ìyẹn làwọn ọba yẹn òfin ní kú gbé. Ìyẹn ní kú àwọn ọba yẹn òfin ní jọba. Ìyẹn ní kú àwọn ọba yẹn òfin ní jẹ́ lásán. Ìyẹn la lè fi sọ pé àwọn ọba yìí o, wọn kúkú re. Nígbà tí gbogbo ọmọ Yorùbá bá kúrò lábẹ́ ẹrú Fúlàní, mi gbọ́dọ̀ tán yìí, we either take it or we leave it. A ti wà ní abẹ́ ìṣàkóso àwọn Fúlàní. Wọ́n ti ríra wọn bí ọ̀gá anáwọn náà ń dìtàmí ẹni máa jẹ pírẹsidẹ́ǹtì. Nínú lẹ́tà yẹn, ṣe rántí tí wọ́n sọ síbẹ̀ wípé kí Tinubu kó gbọ́yé o, wípé ẹ̀kan ṣo tó máa ṣe nìyẹn o, kò ní ẹ́fà ṣe ẹlẹ́ẹ̀kejì tó bá sì gbé Bódèjò pamọ́, which means wọ́n ti ríra wọn bí alpha and omega ní Nàìjíríà, pé àwọn làwọn ń pàṣẹ. Àwa kẹrẹ wà bí àkígbe wọn Nàìjíríà. Ẹlẹ́mi náà, èmi náà ń bá wọn pariwo ẹ̀. Àṣà ń tọra wa ni. Ńgbọ́ lọ́ọ́ máa mú wọn sìn ẹ̀kọ́ fojú mímú wọn fún rẹ̀. The whole world are watching us. Yes, gbogbo àgbáyé ni wọ́n ń wò wá wípé n tó ṣe, kódà kò síbi tẹ́ dé Nàìjíríà, the whole world, tí wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Tó bá pé Yorùbá United Nations ló ń pín country, I am too sure wọ́n á ti gbọ́ àìmọye báyìí tó ṣẹlẹ̀ sí Nàìjíríà. Wọ́n á ti gbọ́ itú táwọn Fúlàní pa ní Nàìjíríà. Ó ní mo ṣe ń sọ pé ikú táwọn ọba yìí kú kò gbọ́dọ̀ jẹ́ ikú lásán. Ikú tí wọ́n kú kò gbọ́dọ̀ jẹ́ ikú tó máa lọ bẹ́ẹ̀. Ikú tí wọ́n kú kò gbọ́dọ̀ jẹ́ ikú tó jẹ́ pé àwọn irú àwọn tó ti pa sẹ́yìn bí àwọn Olúfọ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yẹn, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o. Ikú yẹn gbọ́dọ̀ jẹ́ sacrifice ètùtù fún ilẹ̀ Yorùbá láti gbalẹ̀ Yorùbá ni, láti yọlẹ̀ Yorùbá kúrò nínú ọ̀fìn Fúlàní níkú yẹn gbọ́dọ̀ jẹ́. Odindi ọba lápè a lè torí wípé afegbòṣegbòlé ká máa wá fi tẹ́lẹ̀ rárá o. A gbọ́dọ̀ torí pé ẹ ṣe bí ayé ọ̀làjú la wà. Ẹ tá a bá pè ní olórí, a kì í fi irú ẹni bẹ́ẹ̀ tẹ̀lẹ̀. A gbọ́dọ̀ pé gbòlégbòlé ká máa fi dánjẹ kọjá rárá. Ọba la pè wọ́n tí wọ́n bá lórí ohun gbogbo, wọ́n dẹ̀ pa wọ́n gbé bẹ́ẹ̀. Yorùbá ò dẹ̀ ní sọ nǹkan kan, nǹkan kan ò dẹ̀ ní tẹ̀yìn ẹ̀ bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí Yorùbá Nation, ní agbára Ọlọ́run ọba, ẹ̀jẹ̀ àwọn ọba yẹn á jẹ́ sacrifice gbogbo ilẹ̀ Yorùbá láti gbé wa débùté ayọ̀ láìpẹ́ láìpẹ́ láìpẹ́. Ìdùnnú máa dé bá ilẹ̀ Yorùbá, ó dá mi lójú gbangba. Kódà bá a ti ṣe ń bá bọ̀ yìí, bí ò bá ṣe ọdún ìyàjọdún tó ń bọ̀, gbogbo ìrọ́kàn tèmi tẹ́lẹ̀ ni kó sì máa pẹ́, ṣùgbọ́n bá a ṣe ń bá bọ̀ yìí, á yá ju ń tà àti ẹ̀rù lọ pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn bá yẹn ò ní kú gbé, àwọn tó ti pa sẹ́yìn àtàwọn tó ń ṣe pa. Ṣé ẹ wá rí, kì í ṣe àwọn ọba nìkan o. Gbogbo ẹ̀jẹ̀ ọmọ Yorùbá tí Fúlàní ti fi yíyẹ̀pẹ̀, gbogbo ẹran ọmọ Yorùbá tí Fúlàní ti fi yíyẹ̀pẹ̀, àti gbogbo ẹ̀jẹ̀ ọmọ Yorùbá tí Fúlàní ti ta sílẹ̀, Ọlọ́run máa fi ṣe ètùtù sórílẹ̀ Yorùbá láti fi jẹ́ ká débùté ayọ̀ ni ní agbára Ọlọ́run. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá jókòó, wọ́n sọ̀rọ̀ tó pọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹkú ti mọ̀ tí nǹkan yẹn bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, máa ń gbé wá sí tiwa kí gbogbo wa jọ gbọ́. Ohun tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá sọ rèé lórí ọ̀rọ̀ lẹ́tà táwọn ẹni ibi yẹn kọ ránṣẹ́, bí wọ́n ṣe ń dúnkokò mọ́lẹ̀ Yorùbá, tó dẹ̀ jẹ́ pé tí wọ́n sọ wọ́n múṣẹ lóòótọ́. Àárí orí ọba ni wọ́n ti bẹ̀rẹ̀. Wọ́n kọ lẹ́tà, wọ́n fún gọ́fìmẹ̀ntì ní 72 hours. Lẹ́tà yẹn pé níbí èní láàárọ̀ làwọn bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú àwọn ọba wa ni. Lẹ́tà 72 hours pé bí èní sẹ́, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ straight pẹ̀lú àwọn ọba wa ni. Ìyẹn kì í ṣe pé wọ́n ń threatening mọ́.
Wọ́n mìíní tán ṣe, wọ́n plan ẹ̀, wọ́n dẹ̀ sọ sétí wa pé they have just started their jihad, wípé àwọn ti re-enact, àwọn ti rejuvenate jihad padà èyí tí Usman Dan Fodio jákù. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà ayé Àfọ̀njá, lẹ́yìn tí wọ́n pa Àfọ̀njá tán, tí wọ́n gbà lọ́rin, nígbà tí wọ́n gbé ogun Jálumi dìde, àwọn tí wọ́n sọ lẹ́nu náà rèé wípé gbogbo ilẹ̀ pátá ní bàbá àwọn Usman Dan Fodio ti jogún ẹ̀ fáwọn, àwọn fẹ́ gba gbogbo ilẹ̀ àwọn tán. They believe because wọ́n ti seize Kwara State, wọ́n rò pé bẹ́ẹ̀ ló ṣe máa rọrùn fáwọn láti seize gbogbo ilẹ̀ Yorùbá tó kù. Anyways, wọn bá succeed, but thanks to God and thanks to Ìbàdàn, Ọlọ́run ló lo àwọn Ìbàdàn sábàbí. Otherwise, gbogbo táwọn wí ìkọlà bá máa wí. Ìtàn yẹn làwọn tí wọ́n yìí náà ti kà ni wọ́n tó fi gbé ogun yẹn dìde padà. Ṣùgbọ́n ìtàn ṣe yìí, ní agbára Ọlọ́run, Ọlọ́run máa bá wa fi awaken Yorùbá Nation pápápá. In fact, kinní kan ni mo rí sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, à ń sọ̀rọ̀ Yorùbá Nation ni kò ní headway, kò níjọ́ kankan, kò ní solution. Bọ́sẹ̀ wá rí nǹkan ṣe ni mo yẹn sọ pé ẹ̀jẹ̀ àwọn ọba yìí ó máa jẹ́ sacrifice fún Yorùbá Nation láti tètè ṣeé ṣe. Initially, àwọn èèyàn ti sọkàn nù kó lórí Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan sọ ń pa ẹ̀ ní àmọ́jọ́ wo, àmọ́ direction wo, but with tó ṣẹlẹ̀ yìí, ah ah, kódà Fúlàní fẹnu ara ẹ̀ sọ pé ẹ pín Nàìjíríà. Ṣe ti ríbi tí mò ń lọ? Fúlàní fúnra rẹ̀ fẹnu ara ẹ̀ sọ pé ó fẹnu ara ẹ̀ call fún Yorùbá Nation, Arewa Nation, ẹ̀ẹ́dìyàmẹ́rin ẹ̀yẹ́ kan náà máa jẹ́ Biafra, kí Yorùbá máa jẹ́ Yorùbá ní. That's right, definitely àṣẹ Ọlọ́run tí ń bọ̀ wá ṣe ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká jọ lọ gbọ́ kí ni àwọn àgbààgbà yẹn sọ. Ẹjọ́ ìmí ẹ máa bá mi ká lọ, ó yá.
Kì í ṣe àwọn tí wọ́n ti dàgbà, àwọn ọ̀dọ́ láti bí 18 sí 50 wá sálẹ̀ náà, ara ọ̀dọ́ náà nìkan ṣe pé àwọn lẹ́tà ọ̀hún ó náà ni pé bí wọ́n ṣe kọ́ yìí, torí àwọn Fúlàní yìí ní àwọn ṣetán láti gba ilẹ̀ Yorùbá. Tá a bá sì wò ó, lẹ́tà yìí, àwọn BBC àwọn náà ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa lẹ́tà ọ̀hún. Bí wọ́n ṣe kọ lẹ́tà ọ̀hún, òun náà ni màá sáré kà fún wa. Mo fẹ́ kí wá bá mi wá bí ń léèrè béèrè, kí ni ipa tí ọ̀dọ́ lè kó láti dáàbò bo ilẹ̀ wọn? Kí sì ni ọ̀nà tẹ́ ń gbà láti reach out sí àwọn ọ̀dọ́ tó ń bẹ nílé, láti lè má jẹ́ kí wọ́n gbàbọ̀dẹ̀, láti lè má jẹ́ kí wọ́n gba owó lọ́wọ́ àwọn olóṣèlú láti ta ìran wọn? Ìbéèrè méjì tí question tí mo fẹ́, tí ìwé tí mo fẹ́ kà yìí tí yóò máa dá lórí òun náà nù. Àwọn Fúlàní, àwọn ni wọ́n kọ ìwé yìí, wọ́n sì kọ sí ìjọba wípé tí ìjọba ò bá fi olórí àwọn Miyetti Allah o, tí ò bá fi sílẹ̀ o, wọ́n ní tí Yorùbá wọn náà fún ìjọba ní 72 hours, pé tíjọba ò bá fi olórí àwọn sílẹ̀, á jẹ́ wípé àwọn ò bá ìjọba gbé omi ìjà kaná. Wọ́n ní kì í ṣẹ̀bi ìjọba, wọ́n nítorí pé election eléyìí tí wọ́n ṣe ní 2023 o, àdéhùn tí wọ́n sọ wà ní wípé ẹni tí ò bá wà níbẹ̀, ẹni tí ò ní tàpá sí òfin àti àṣẹ àwọn ni, ẹni tí yóò dáàbò bo gbogbo ìbànújẹ́, wàhálà àti ìwà ìbàjẹ́ tí àwọn bá ń wù, wọ́n ní ó ní ẹni tí wọ́n ṣe àdéhùn pé yóò mọ bẹ ní orí àga pẹ̀lú àwọn. Wọ́n ní àmọ́ eléyìí jẹ́ ìyàlẹ́nu fún àwọn wípé gbogbo ìlérí tí àwọn adarí àwọn ṣe fún àwọn o, pé irọ́ pátápátá òun náà ni èdè ọ̀hún ló wà ní ó jẹ́. Wọ́n ní gbogbo tí wọ́n sàpáta wọn ló náà ni wọ́n múṣẹ, pé kódà ètò ẹlẹ́ṣẹ̀ lè tó wáyé nínú oṣù kejì, pé aburú ju tí àwọn lò ló jẹ́ kí ìjọba tó wà ń bẹ̀ ló jẹ́ kó wà ń bẹ̀, pé ṣùgbọ́n gbogbo ìlérí tí wọ́n ṣe fún àwọn o, wọ́n ní kò sí eléyìí tí wọ́n mú ṣe níbẹ̀. Wọ́n wá ní àwọn ń jìjà fún ìjà ẹ̀sìn tá a mọ̀ sí jihad wọn tí wọ́n máa ń jà o. Wọ́n ní àwọn ó kóra wọn jọ, àwọn ò mú ojúlé sí ojúlé, àwọn ò pe ọdẹ ọmọdé àti àgbà wípé ìjà àwọn jihad ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, kí wọ́n àwọn tún lọ sàkóso àwọn, pé kí àwọn lọ san òmùrà girigiri. Wọ́n ní àwọn ò sì nígbà kí àríwá, àárín gbùngbùn, ìlà oòrùn, ìwọ̀ oòrùn ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà o, wọ́n ní kí wọ́n ní ìsinmi. Wọ́n ní bí àwọn ó sì máa ju àdó olóró ní ilẹ̀ Yorùbá làwọn ò máa jù ú ní ilẹ̀ Yíbò, làwọn ó sì máa jù káàkiri gbogbo ìpínlẹ̀ tó ń bẹ ní ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kíjọba wá gbọ́ o, wọ́n ní èròǹgbà wọn ó ní láti rí pé kí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà Wọ́n ní kó jẹ́ ti ẹ̀sìn Mùsùlùmí. Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n náwọn ń dúró de ìwà àti ohun tí ìjọba yóò ṣe àti ohun tí ìjọba yóò gbé lórí àdó olóró eléyìí tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn, eléyìí tó túmọ̀ sí pé àwọn mọ̀ ń pa ẹ̀ gẹ́gẹ́ bí tí wọ́n kọ sínú ojú ewé yìí. Wọ́n wá sọ síbẹ̀ o, wọ́n ní gbogbo ìgbìyànjú àwọn láti rí wípé àwọn dá wàhálà sílẹ̀ ní ìlú Port Harcourt ní Enugu ní Èkó ní Ìbàdàn ní, wọ́n ní kí àwọn sì rí pé gbogbo àwọn ìlú yìí làwọn sọ di ewu. Wọ́n ní ìpinnu àwọn àti ìlérí tí bàbá àwọn tó ṣe fún àwọn ni ìyẹn Usman Dan Fodio, wọ́n ní orí ẹ̀ òun náà ni àwọn sì gùn lé. Wọ́n ní àwọn dúró pé àdó olóró yóò tún máa bẹ̀rẹ̀ káàkiri báyìí, bí àwọn ṣe ń jù sí ìlú Àbújá làwọn ò máa pààyàn, àwọn ò máa jíyàn gbé. Wọ́n ní àwọn ò ní sinmi o. Wọ́n ní àyàfi tíjọba tó bá ṣe ohun tí àwọn ń fẹ́. Wọ́n sì kọ pé ẹni tí ó kọ̀wé yìí òun náà ni Umar Hamidu Shehu Badu Sanusi Muhammadu. Ó kọ ní ọjọ́ 24 oṣù kínní ọdún tí a wà nínú ẹ̀ yìí. Ní sọmúrì ẹ̀ nílẹ̀ ní Yorùbá òun ni mo ti rọra kà fún yín, mo sì mọ̀ pé ẹ̀yin náà ó ti gbọ́. Àwọn wọ̀nyí as a statistic, wọ́n jẹ́ kó yé wa pé within 8 months tí President Bola Ahmed ti wà ń bẹ̀, wọ́n ti pa 2,873. Kì í ṣe adìyẹ o, kì í ṣe ẹran o, kì í ṣe màálù, kì í ṣe ẹja ni à ń sọ o, à ń sọ nípa ọmọ ènìyàn. Statistics fi yé wa pé within 8 months wọ́n ti pa 2,873 people ni wọ́n ti pa, and then 1,825 ni wọ́n ti kidnap. Now, pẹ̀lú tí wọ́n tún wá sọ yìí, ipa wo ni ọ̀dọ́ lè kó? Torí pé a rí pé ọ̀dọ́ níbi tí òkú wa wà báyìí. Àwọn ọ̀dọ́ ni wọ́n lè gbà wá, àwọn ọ̀dọ́ ni wọ́n lè take that control, ọ̀dọ́ ló lè seize government and power láti lè rí pé wọ́n stabilize àwọn situation tàjọ wà yìí. Kí ni ipa tí ẹ̀yin gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́, kí ni ipa tẹ̀ ń kó? Ọ̀nà wo lẹ́ ń gbà reach out sí àwọn ọ̀dọ́ láti ní conference pẹ̀lú wọn, láti ní dialogue pẹ̀lú wọn, láti jẹ́ kí ọ̀dọ́, kí ìmọ̀ wa kó sí ọ̀kan ní àsìkò yìí, débi pé tí wọ́n bá bá lẹ́nu Táyé, òun náà ni wọ́n á bá lẹ́nu Kẹ́hìndé? Ẹ ṣé púpọ̀.
Yeah, ẹ ṣé gan ni olóòtú. Nípa ti ìbéèrè tẹ́ béèrè àti nípa ti lẹ́tà tí ẹ kà. Yeah, gbogbo wa la ti rí lẹ́tà yìí, tá a ti gbọ́, tá a sì rí nǹkan tó wà níta, rí content of that letter. Ṣe rí lẹ́tà tí wọ́n kọ yìí, wọ́n kọ ọ́ gẹ́gẹ́ bí ohun tí wọ́n ní lọ́kàn láti ṣe. Tí a sì mọ̀ pé àwọn people yìí, they are deadly devil. Original ẹ̀mí èṣù ń gbé inú wọn, wọ́n ń ṣe èèyàn. These people, they are not human beings. They are purely devil, unavoidable devil materials ni wọ́n. But nevertheless, pẹ̀lú gbogbo nǹkan tó ń kọ sílẹ̀ yìí, èmi rò pé ó tó àkókò fún gbogbo ìran ọmọládé, ìran ọmọ ilẹ̀ káàró òjíire, àti àwọn gómìnà wa, àti àwọn olóṣèlú, àtàwọn ọba, àtàwọn ìjòyè, àtọmọdé àti àgbà, àtọyún inú àti àṣẹ ìdí. Mo rò pé this is a right time for everybody láti jí kan máa sùn. Tẹ́ bá wo orin tí òun brother mi yẹn kọ, Àgàgà, tẹ́ bá wo orin tí ọ̀dọ́mọkùnrin tó kọ, ó sọ̀rọ̀ nípa àwọn ọba, ó sọ̀rọ̀ nípa àfi bẹ́ẹ̀ ni pé ó ti ríran pé nǹkan bá ìṣẹ̀lẹ̀ bá máa bẹ̀ sí ṣẹlẹ̀ sí àwọn ọba wa ní ilẹ̀ wa. Ẹ bá rí nǹkan tó kọ yẹn. Now, ó túmọ̀ sí wípé gbogbo plan táwọn people yìí plan yìí, wọ́n kọ lẹ́tà yìí pé wọ́n máa túbọ̀ bẹ̀ sí more bombing. We should be expecting a more bombing. Nígbà tọ́rọ̀ bọ́ǹbù Ìbàdàn ṣẹlẹ̀ last time, tí òun governor Ọ̀yọ́ State Ṣèyí Mákindé tó bọ́ síta tó ní is a mining issue, this and that, pé nǹkan tó ṣẹlẹ̀ ní àkókò yẹn nìyẹn. Ṣùgbọ́n asọ́ngbà pé kò rí bẹ́ẹ̀. But onílù ò ní fẹ́ kí ìlú ń tú, ó defend ìlú ẹ̀ ni pé tó bá lọ sọ pé bomb blast ni, ó mọ̀ pé àwọn èèyàn ó máa dá wàhálà síta, but he defend his land láti má jẹ́ kí kàn sọ kíní bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n nevertheless, ẹ mọ̀ pé wọ́n ń pa òwe fún wa ni. Ṣe rí testing microphone ní ti bomb blast ti Ìbàdàn sì jẹ́.
Testing microphone àwọn people ṣe ń ṣe. Ohun tó kàn ó sì ni pé gbogbo àwa ènìyàn, gbogbo àwa tá ọmọ káàró òjìrì, Ọmọládé, it is not time for us láti ṣe kíni, láti jí gìrì kúrò lójú oorun tá a wà. Ẹ mọ̀ pé for the past 2 years now, ariwo nǹkan tá à ń pa ni pé we have to come together in a one fold. We need to work together. Yorùbá nation nìkan ni solution. Though àrùn tá a pa látọjọ́ ẹni yẹn, but a lot of àwọn tó jẹ́ aṣáájú wa, tó jẹ́ leaders wa, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti jẹ dòdò, ẹnu wọn ti kọ òdodo. Kódà àwọn ọba tí a ní, mo máa ń sọ all the time, kò sí nǹkan tí anybody lè fi mí ṣe. Àwọn ọba gan tá a ní gan sef, wọn ọba, a lot of ọba tá a ní lẹ́nìí, wọn ń ṣe ọba aládé, ọba onídọ́là ni wọ́n, because Ifá kọ́ ló gbé wọn débi tí wọ́n wà. Wọn ò wà elected by àwọn ìṣẹ̀ṣe alálẹ̀ wa tó yẹ pé àwọn afọbajẹ ṣe rí. Tó bá ṣe ń bú àwọn ọba náà lẹ́kọ́ tó máa bú àwọn afọbajẹ tó ń fi wọ́n jẹ sórí àpèrè yẹn, because a lot of them, wọn ọwọ́ wọn náà ló ti máa wọ́ wá àwọn afọbajẹ ilẹ̀ Yorùbá. So ẹni pé gbogbo àtà ń pariwo látọjọ́ ìpè, ẹ jẹ́ ká padà sí orírun wa, ẹ jẹ́ ká padà sí ibi tá a ti wá, ẹ jẹ́ ká padà sí ìṣẹ̀ṣe, ẹ jẹ́ ká padà sí ibi tá a ti ń bọ̀. Tá ò bá mọ ibi tá a ń lọ, àṣà mọ ibi tá a ti ń bọ̀. Let's go back to our foundation, to our source, níbi tá a ti wá. Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n sọ pé ẹnu wa ń rùn. Kódà kò sórúkọ tí wọn ò pè wá tán. Wọ́n tẹ̀sán pé àwọn tiẹ̀ níṣẹ́, aláìníṣẹ́ ni wá. Wọ́n tẹ̀sán pé àwọn là ń dàlúrú. Wọ́n tẹ̀sán àwọn là jẹ́ kí wàhálà gan ṣẹlẹ̀. Ẹ jọ, how market now in Nigeria now, nílẹ̀ káàárọ̀ òjíire àti nílẹ̀ orílẹ̀-èdè Nigeria, how market? You can see what is really going on now. Níbi tí orílẹ̀-èdè kẹbàá mọ̀ pé orílẹ̀-èdè Nigeria is not a country. Nigeria is not a country, neither is a nation. Do you understand? In a situation whereby tí àwọn ẹ̀yà kan tó ti lè máa dúnkòókò mọ́ àwọn ẹ̀yà tó kù, tí ìjọba tó dẹ̀ wà ń bẹ̀ tó kò dẹ̀ sí nǹkan kan tó ń rí ṣe sí, you know that these people, what did they stated there nínú that letter? It was stated there pé who will protect their Fulani interest. You understand? Pé ẹni tó máa protect interest àwọn Fulani ni ẹni tí wọ́n expect. And because of the man God there, because of Tinubu wá débẹ̀ ń sìn, kò wá dé nǹkan tí wọ́n expect pé ẹni ó máa lè protect the interest of àwọn Fulani, wàhálà wá ṣẹlẹ̀. So tó túmọ̀ sí wípé one nation tí àwọn kankan ń pariwo látọjọ́ yìí is fake. But àwọn tá a wà nínú àwọn Yorùbá nation, wọ́n ti rí ìrànjọ́ ọ̀la. They are foresee what is going to happen in future. Òun la ṣe jáde síta tá a fi ń pariwo pé the only solution to Nigeria now, to Nigeria is to divide. Everybody should go. But àwọn ò fẹ́ ká lọ torí pé wọ́n ti mọ̀ pé ọrọ̀ ajé ti tọ̀dọ̀ wa, òun wọ́n fi feed ọ̀dọ̀ títí wọn. These people there, wọ́n ní iná, wọ́n ní ọ̀nà, wọn ò sanwó orí, wọn ò sẹ́nìtì bọ́dà ọ̀dọ̀ wọn, wọ́n open ẹ̀, wọ́n ti tọ̀dọ̀ títí wa. So a lot of things ló wọ́n benefit ló wà open fún wọn, ṣùgbọ́n tí ò wà open fáwa. Adẹ̀ ní à ń lọ, ẹni kò sáàyè nígbà tí ọkọ àtẹ̀ ọba jọ ń gbé inú ilé tí iná ò bá wọ̀ mọ́, ṣe kálukú máa lọ́nà títí ẹ̀. So now àwa ọ̀dọ́, we are ready to take our mandate this time around. We said it time to start number is either now or never. So a ti ṣetán láti gba ilẹ̀ bàbá wa padà. A dẹ̀ ti ṣètò sílẹ̀ bí a ṣe máa dáàbò bo àwọn èèyàn wa, the full security for our people in order to secure our land. So ètò ààbò ó ti wà sílẹ̀ fún àwọn èèyàn wa. Ọ̀dọ́ ló lè ṣe é, kò sí anybody tó lè ṣe mú ní àkókò tá a wà yìí. Ṣé ẹni àwọn ìyá 70 years, àwọn bàbá 70 years, ṣé àwọn lè fẹ́ sọ pé kó ló máa gbé ìbọn sí i, àbí àwọn tó fẹ́ lọ máa, àwọn àbí àwọn tó fẹ́ lọ máa sá eré? No. Ṣùgbọ́n ọ̀dọ́ ló lè ṣe nǹkan tá à ń sọ yìí. Kí wọ́n á ṣe pé à ń protect interest àwọn ọ̀dọ́ nìkan, à ń protect ààbò káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, káàkiri gbogbo ilẹ̀ wa àtòrírun ní gbogbo ilẹ̀ wa láì kíni là ń protect interest ẹ̀ ń sìn láti lè make sure pé ààbò wà fún àwọn èèyàn títí wa àti fún gbogbo ohun ìní wa, both our people and our land and our property. We are going to secure and protect it to the core. We stand and we are ready for anything that is going to happen. We are ready to defend our people, the interest of our people. Bí àwọn Fúlàní ṣe ń jà fún interest títí wọn ní àwọn ọ̀dọ́ náà ń sin náà tá à ń jà náà fún interest àwa títí wa náà. Àwa náà ò dẹ̀ nígbà ṣe rí àwọn Awólọ́wọ̀ ti sọ náà pé nǹkan tó ṣe ń ṣẹlẹ̀ yìí, Awólọ́wọ̀ ti sọ, bàbá Awólọ́wọ̀ sọ, ó ní nígbà tó bá tó àkókò, ó ní àwọn ọ̀dọ́ ló máa jà fún ẹ̀tọ́ wọn. A ti ready tán sí i, a ti dúró tán láti jà fún ẹ̀tọ́ wa. Awólọ́wọ̀ dẹ̀ tún sọ pé Àbújá tẹ̀ ń wọ̀ ẹ́ pé oko àgbàdo ṣì ní pèsè is going to be the battlefield. And tẹ́bàdàn ọkọ̀ tó ń ṣẹlẹ̀ náà sí, with the foreseen of what is happening now, it's going to be like that. So ẹ jẹ́ kí A fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa ní ilé lóko ní gbogbo báwo kẹ́ wà wípé Yorùbá nation is no going back, and the only people who can stand on this struggle wholeheartedly and confront all these illegal people on our land and insecurity, to only stand by it, and is our youth, their youth. Àwọn ọ̀dọ́ wa, àwọn náà ní ògo yìí, àwọn náà ló níṣẹ́ lọ́wọ́. So gbogbo ètò ti wà ńlẹ̀, ẹ fọkàn balẹ̀. Ṣé ẹ ti gbọ́? Èmi náà fẹ́ lo èdè
Fọkànbalẹ̀ àbí?
Ẹ lọ bọ́, ẹ fọkàn balẹ̀. A máa dìbò, a máa wọlé. Ẹ ti wọlé, àwọn ẹ ti wọlé, ẹ ti wọlé sí i. Ẹ wá rí sí pé àwọn èèyàn ti wá di snack kan lọ ní Nàìjíríà ń sìn jápa, tí wọ́n ti ń jápa ń sìn. Ẹlòmíín ṣe máa jásẹ̀ kí jápa nìkan ló sì máa já, ó sì máa jásẹ̀ jọsẹ̀. So àwa ọ̀dọ́, a fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa, let's promote this Yoruba nation to others. Let's carry the information. Let the message reach to the grassroots. Let it get to the everybody. Let everybody be aware and let everybody understand the reason why we are standing for this. Not for any other thing, but we stand to protect the land of our forefathers as well. Àti Usman Dan Fodio tí àwọn ajá wọn, àwọn wèrè wọn tí wọ́n ń protect the interest ti tiẹ̀ náà. We also, we are ready to protect the land and the ancestors of our great forefathers. We stand for them also. They stand for their people, and we stand for our people now. So they defend the land of the author and the order that the leaders are giving to them. We also now, we are ready with our blood, with everything to protect the land and the inheritance from our great forefather as well. So it's 50-50. So now it's not shaking, and we are ready to face anything that is going to happen. No retreat, no surrender. Ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ni. Kò sí tó máa ṣe ń gbé wọn náà lánàá tí máa gbé padà pẹ̀lú wọn. Ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa ń ṣe pẹ̀lú ọmọlúàbí. That is nǹkan tó kó bá Yorùbá débi tá a wà yìí nìyẹn. We are so patient, we are so accommodating. Gbogbo nǹkan bá là ń gbà mọ́ra. Ah, ìkíní kan ni àlàáfíà ni, ìkíní kan ni àwọn. Ó tún wá sọ wá dá dìdìrìn. We now became a fool on our land. Imagine àwọn àlùmájèrì, àwọn jihadi for that matter, ń kọ lẹ́tà sí odidi federal government, ń threaten wa ní orí ilẹ̀ wa, ní àyè wa, ní territory wa. It's a slap on our face. We are not going to tolerate this anymore. Not enough of all this shit. They have been doing it long time ago. The time is coming that they will know it is time now to let them know that we are not ready to subject under the power anymore. They are not going to subject under the power anymore. So we are ready to face anything that's going to ready. Anything that's going to happen, we are ready. So a ti ṣetán láti ṣe kíni, láti gba ohun ìní wa padà, láti gba ilẹ̀ wa, láti dáàbò bo àwọn òbí wa, láti dáàbò bo àwọn ọmọ wa, láti dáàbò bo àwọn ohun ìní wa, láti dáàbò bo àwọn ọmọdé àti àgbà ní ilẹ̀ wa. We the youth, we are ready. We just need people to support us. Afẹ́kẹ́ ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọ̀dọ́ káàkiri ibi tẹ́ bá wà láti jáde, láti kún wa lọ́wọ́, láti ṣiṣẹ́ papọ̀, to work together in the one mind and the one spirit. Ẹ ṣé gan lótú. Thank you, sir.
Ẹ ṣé gan ni. Mo tún mo ẹ àti ní kúrò ń bẹ̀ lórí àwọn Boko Haram yìí, òun náà ni mo tún sì máa wà pẹ̀lú yín. Màá fẹ́ kí Mr. Engineer wa, mo fẹ́ jẹ́ ká bá mi project lẹ́tà kékeré tí mo fẹ́ send sí engineer wa yìí. Mo fẹ́ ká bá mi project ẹ̀ kí àwọn èèyàn kórè. Mo ti send ẹ̀ sí àwọn ojú ẹ̀rọ wa. Lẹ́tà yìí wọ́n kọ ní ọjọ́ 9 oṣù kẹsàn-án ọdún 2014. Bọ́lá Ahmed Tinubu, ibẹ̀ náà ni a ti rí kà. Bọ́lá Ahmed Tinubu, ṣe bí 2024 la wà yìí, bẹ́ẹ̀ kọ́? Lẹ́tà yìí jáde nígbà tí Bọ́lá Ahmed tí ò tí di tí ò tí jẹ́ kínní, ọjọ́ 9 oṣù kẹsàn-án ọdún 2014, òun náà ni ó kọ lẹ́tà yìí. Mo fẹ́ kí ẹ bá mi Yorùbá ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn, òun náà ni a ó fi wò ó lórí ọ̀dọ́, òun náà la ṣe wà, nítorí pé ó yẹ kí ọ̀dọ́, ó yẹ kí wọ́n sì mẹ́. Mo fẹ́ kí ẹ bá mi bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀. Ṣé bá àwọn ọ̀dọ́ kan ni wọ́n sọ wípé àwa rèé, à ń jẹja lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń jẹja lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń jẹja, à ń mutí lọ́wọ́ báyìí, à ń gbàdúrà.
À ń mutí lọ́wọ́, à ń gbádùn lọ́wọ́.
Ǹjẹ́ wọ́n lè bọ́ tá ń sìn kí wọ́n sọ pé Tinubu ò ṣe, kí wọ́n sọ pé Tinubu ò ṣe dáa, torí pé wọ́n ti jẹ́ ń jẹ, wọ́n ti jẹ́ ń jẹ ọmọ àwọn ọmọ wọn, wọ́n ti jẹ mọ́ oúnjẹ, wọ́n ti mú ọtí, wọ́n ti mú oúnjẹ jíjẹ àwọn ọmọ wọn, wọ́n ti mú mọ́tí.
Wọn bí má tẹ̀lé wọn dábẹ́.
Ẹ̀rù tí wọ́n bà wọ́n Wọ́n tún wá gbé sórí social media pé àwa rèé, àwa l'Àbújá báyìí, à ń jẹja lọ́wọ́ báyìí.
Àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ swimming pool.
Àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ swimming pool, àwọn ọ̀dọ́ kan.
Brother mi.
Àwọn ọ̀dọ́ kan nù. Náà lẹ́tọ̀ ń lọ báyìí, ó ní the festering Boko Haram attack on the northeast and the massacre of innocent citizens is concrete proof that Nigeria has no government. That shows that Nigeria has no government. Ṣé àwa ní government lóòótọ́ pẹ̀lú tí Bọ́lá Ahmed tó sọ yìí, pẹ̀lú tó ń ṣẹlẹ̀ as a current situation sìn? Within 8 months, wọ́n ti pa 2,728, according to Magba, yeah, rate yẹn náà ni. Then wọ́n dẹ̀ ti kidnap 1,823 within 8 months Bọ́lá Ahmed tó fi wà ní orí àlééfà. Àmọ́ nígbà tí ò sí mbẹ̀, ó sọ wípé the festering Boko Haram attacks on the northeast and the massacre of innocent citizens is concrete proof that Nigeria has no government. Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yìí? As ọ̀dọ́, ṣé wọ́n ń fool wa ni? Ṣé wọ́n ń tàn wá ni? Àtìkù náà sọ tiẹ̀ o, Àtìkù náà sọ àwọn ọ̀rọ̀ kan tó ní pé if the shoe is too big for you, for èmi ló kàn, ó ní if the shoe is too big for èmi ló kàn, ó ní please step aside. Ó sọ yẹn ní ìjẹta. Àtìkù náà sọ tiẹ̀ ní ìjẹta lórí Twitter ẹ̀ náà ló ti sọ ìjẹta. Àmọ́ tí wọ́n bá débẹ̀ náà, bàbá yìí sọ tiẹ̀, ó wà ń bẹ̀ báyìí. Ó fẹ́ kẹ́ bá mi respond sí ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu yìí.
Ṣe rí, ẹ ṣe gan-an olótùú. Mo sọ kíní kan lẹ́ẹ̀kan, brọ́dà mi Àgàgà, ó sọ̀rọ̀ kan nínú orin yẹn, ó ní ẹ jí, ẹ má sùn. Ìgbà yẹn à ń sùn gbà yẹn ni, ṣùgbọ́n sìn á ṣe kíni, a ti jí. Kò sí ẹ̀wọ́, kò sí ọ̀bọ kò sí ní Ìdànrè mọ́. Gbogbo àwọn ọ̀bọ tó wà ní Ìdànrè, wọ́n ti gba visa lọ sí Amẹ́ríkà, wọ́n ti lọ sí UK. Kò sí ọ̀bọ kankan. Ṣé ní gbogbo àwọn kìnìún wọ̀nyí, they call it a political gimmick. Tó ti yé yín, all these things, all what they are saying, ìgbà tó ń bá tí ì débẹ̀, wọ́n máa gbà àwọn ẹ̀bà bẹ̀, tó máa débẹ̀ tán, wọ́n máa dọkọ sí gbá ni. Tó ti yé yín, they call something political gimmick, which everybody understand that is happening everywhere. Now, all what he said, the statement in this letter stated and clearly to everybody that it's a political statement. You understand? Kò sí nǹkan kan, kò sí ọmọdé kan ò lè tinú ìbọn jáde, kò sí nǹkan kan tó dáa tó lè tinú ìbọn jáde. That is 100%. And irú òun ṣebí Buhari, if you remember, there was a time pé Buhari lead the protest ní Nàìjíríà rí now.
Bẹ́ẹ̀ni, kó tó di pé wọlé, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbà tó débẹ̀, ó ban the protest now. You can imagine. Now, even ìgbà tí Tinubu náà ò tí ì débẹ̀ náà, he can talk. That is a politics. That is why we said the politics is a dirty game. And politics is not a game that ọmọlúwàbí kankan tó lè dáńtò, because gbogbo wọn ó lè onírọ́ ni gbogbo wọn. They are all fraudster, they are all forward. Ṣẹ́rí, ó máa ń dùn mí gbà míì. I doubt, I look at the situation whereby the Nigerian government handle situation of a promotion of a EFCC tó máa threat àwọn ọmọ yahoo tó ń gba 10,000, 20,000 káàkiri, tó máa threat wọn káàkiri. I'm not encouraging them to be doing it. I'm not encouraging yahoo guys to exist. You understand? They push everybody to that stage. This same government we are talking about, they are the one bring people to that stage. Now, àwọn ọmọ tó ń threat káàkiri wọ̀nyí tó ń after yẹn, but they also, their own is more than, they are more than yahoo, tí wọ́n ju ti yahoo lọ. Now, what happened to former minister Faruku tó lọ brand odidi plane, odidi aircraft tó lọ rent ẹ̀, tó charter láti Ethiopia, tó brand ẹ̀, tó dẹ̀ gbowó àdúrà ẹ̀ 137 billion tó gbà? What happened to the minister of youth tó pera ní minister of youth, tó sọ pé òun train àwọn 177, tó fi 5.9 billion tó lọ fi ṣe, tó fi train wọn láti lè kọ́
bọ́n ṣe repair phone.
Bọ́n ṣe lè repair phone, not to The phone.
Nítorí ìyẹn lè kọ́yàn lọ́fẹ̀ẹ́.
And he said by 333 million individual, ẹnì kọ̀ọ̀kan per person.
Ẹnì kọ̀ọ̀kan. Àwọn ọmọ àwọn ọmọ wa dà báyìí.
33 million ẹnì kọ̀ọ̀kan just to repair the phone.
Àwọn ọmọ wa dà.
Ṣé scam yẹn go ojú kínní lọ? Ókè, ẹ wo kí lorúkọ ẹ, Emeku Efele, bí Emeku Efele àbí Emegbe Efele, mímọ rẹ dàda orúkọ ilé ìtàn ló ń jẹ́. Now, òun nìkan refund 4 trillion.
Ẹ dẹ̀ máa lọ sí another country, ẹ lọ máa yá 2.2 trillion, two point something trillion, ẹ lọ máa yá ní another country.
Trillion.
Ẹnì kan ṣoṣo láàárín yín, ó dẹ̀ ń return more than 4 trillion. You can imagine that how madness, how stupid the government is. Kò sí gbogbo wọn, ó lè ní gbogbo wọn. They are all fraudsters, they are all 419. Bíbélì dẹ̀ sọ kinní kan, ó ní aṣiwèrè ń kó ọrọ̀ jọ láì mẹ́ni tí ó ná. Gbogbo wọn tí wọ́n ń jí kó yìí, tí wọ́n ń kó yìí, tí wọ́n ń ṣe yìí, ibo ni wọ́n kó owó yìí lọ? We don't know. So ó túmọ̀ sí wípé gbogbo wọn, they are all bird of the same feathers. Kí Tinubu tó lè di president, ṣe rí mi ò, èmi as a person, as a youth leader, mi ò fi gbogbo ara bú àwọn Fúlàní, mi ò fi gbogbo ara bú wọn, because there's agreement between them and Tinubu before he got there. Wọ́n jọ ní àjọsọ.
Àmọ́ àmọ́ ẹ mo fẹ́, ẹ má bínú pé mo fẹ́ gbọ́rọ̀ mọ́ yín, torí ẹ sọ pé ẹ fi gbọ́ ara bú wọn. Ká sọ wípé ẹ ìdí ní tí màá fi fẹ́ kẹ́ bá mi reframe ọ̀rọ̀ yẹn díẹ̀.
Yes.
Màá Yorùbá ní ẹ̀là lọ̀rọ̀ wọn, nítorí pé tá a bá là á kò ní yé ni. Ká ní pé bí wọ́n la mọ̀ pé lóòótọ́ lóòótọ́ àwọn kìíní yìí wọlé ní 2015 nígbà tí Buhari fẹ́ ṣèjọba tó ráyè àti gbogbo pátá bẹ́ẹ̀. Ṣe rí ibi tí èmi ti rí wọn ni pé ó yẹ kí wọ́n dúró sí territory ibi tí wọ́n ti pè wọ́n wá. Wọ́n rí kan nínú àwọn ọmọ ẹni tó kó wọn wá yìí kan kidnap ẹ̀ kí wọ́n gbé. Ká ní wọ́n bá ń gbé àwọn ọmọ wọn àtẹ̀bí wọn ni, kò ní dùn mí. Àmọ́ what about the innocent people who doesn't know anything about this problem? Ṣé ọ̀rọ̀ báyìí ni pé bàbá ló jẹ èso àjàrà, àwọn ọmọlẹ́yìn kan.
Ṣẹ̀rí ẹ̀yin wá kà wọ́n mọ́.
Àmọ́ ká ní pé wọ́n bá ń gbé àwọn ọmọ wọn, ká ní wọ́n ti ẹ ok, ọmọ Buhari, ká ní wọ́n ti gbé ọmọ ẹ̀, wọ́n ti pàkánú ọmọ ẹ̀, ká ní wọ́n ti gbé ọmọ El-Rufai, ká ní wọ́n ti gbé ọmọ Emefiele, ká ní wọ́n ti gbé ọmọ Tinubu, ká ní wọ́n ti gbé ọ bẹ́ẹ̀ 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 lọ, kò ní ká wá lára. Ṣùgbọ́n àwa kẹ́kẹ́kẹ́kẹ́ tá a jẹ́ innocent citizen, àwa la ń fara jìyẹ. Ṣé bẹ́ẹ̀ ló sì yẹ kó rí ni?
Ṣe rí ẹ olótú, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, ṣe rí wọ́n mọ ara wọn, olè ló mọ ẹsẹ̀ olè tàn lórí àpáta. Ẹ ti mọ orúkọ táwọn people yìí ń ṣe, ẹ ti mọ oríyàn tí wọ́n jẹ́, ẹ ti mọ mission wọn. Ṣé Tinubu ò mọ mission wọn tẹ́lẹ̀ ni? Tinubu mọ mission wọn nàkàtì. Wọ́n jọ mọ díì tó jọ wà on the ground. Tinubu, Yorùbá nation ló fi gba ticket now. That is 100%. When he was telling them pé òun máa lọ join Yorùbá nation, they gave him a permanent ticket. Second time ìgbà tó election dé, ó tóun bá ti win election, òun máa lọ join Yorùbá nation, and they know what it means to them. So wọ́n jọ ní plan, wọ́n jọ ní deal. Ẹ̀ka lẹ́tà tó ń kọ yẹn, ẹ̀ka lẹ́tà yẹn dáadáa, ẹ máa rí bẹ́ẹ̀ pé it's like pé they made a promise within themselves. There's a concrete promise between them, but wọn ò wá mọ̀ pé ó máa padà change the game yẹn mọ́ wọn lọ́wọ́. And when the leaders promised them, the leader promised them that the person that is going to entrust the Nigerian land onto is going to protect the interests of Fulani. So it's just like wọ́n ti jọ ní àjọsọpọ̀ tí promise ẹ̀jọ̀ wà láàárín wọn, but later they discovered that nǹkan tí wọ́n jọ sọ kò wá rí bẹ́ẹ̀ mọ́. So wọ́n ti jọ ní àjọsọ tẹ́lẹ̀ now, but the game tí ẹni wá play pẹ̀lú wọn, olúwa ṣe kí ni, ó yọ wọn ní setting ni. But they know what they are doing. They are all on the same page. Ẹ wo tágbà tí Ìbàdàn tí wọ́n ọjà jó nìbàdàn last time. Nígbà tó ọjà jó nìbàdàn last time, Tinubu was there, he keep quiet. Gbogbo time gbà yẹn, kí ni Tinubu sọ? Tinubu sọ anything? Ṣùgbọ́n lọ sí Kaduna, nígbà tí ọjà jó Kaduna, ó lọ gbé 50 million fún wọn. They know what they are doing. They know the game they are playing together. So gbogbo tó ń ṣẹlẹ̀ ń sìn, it's not our business. We don't have anything to do with them. And that is why, because of pé none of Yoruba people can go to ilẹ̀ Hausa or ilẹ̀ Fulani láti lọ ṣe nǹkan tó ń ṣe, but they are coming to our land to do it. That is why we are rejecting it now pé no, it's not be allowed again. Tẹ́ bá fẹ́ pààyàn, ẹ lọ sí ìlú tí ń kẹ́ lọ máa para yín lọ́hùn-ún. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ títí wa, kò sáàyè fún yín mọ́ láti wọ́n máa ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lọ́dọ̀ títí wa.
Bẹ́ẹ̀ ni. Ó dáa.
So it's like Buhari is protecting them that time, and they believe that way Tinubu will protect them.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà, wọ́n ní wọ́n ní unfortunately the leader, wọ́n ní the elders gave us the first promises that they will hand over the presidential seat to someone who can protect the Fulani interest, but they never did.
But it's like yes, unfortunately, look at that word. Interest. Because that is the agreement. Before he got there, he agreed to be what? To do whatever they want. You understand? So they believe that okay, Omar fulfill promise, but since he failed to produce to protect that, to fulfill that promise now, it led to all this stage now. But at the same time, it's not our business.
We are not there when they are making their promises. We are not there when they are making the deal, and it's not our business. It's not our, it's not, it's, we are less concerned about that. But what we are concerned now, our own struggle, our own issue, and our own target now, we need Yoruba nation, and we need our land. We need a freedom for our people. We want our people to be out of that slavery country called Nigeria. So that is what we are fighting for now. We need our own self-determination. And under the United Constitution and the law, it says we can work, we can stand for our self-determinations. So that's what we need now. So kò kàn wá, nǹkan tó jọ pa wọ́n kò lè jọ yó wọn, nǹkan tó dẹ̀ jọ mọ̀ láàrin àwọn náà ló wà. But now it is time for us. We are not for Fulani, we are not for Tinubu, we are not for anybody. We are for Yoruba nation. So if Tinubu gladly to embrace tomorrow, it's good. And if he insists on his point, it's okay. We are less concerned about that. Either ó ṣe dáadáa o, ó ṣe dáadáa ni o, kò ṣe dáadáa o, it's not our problem. It's not our concern. But our concern now is we want Yoruba nation to be liberated. And we need to what? Now. We need it now. So, and the we youth, we have made it clear to every one of them. We pay Yoruba nation nìkan ni solution. Ní ibi tá a bá dé yìí, that is only solution. Thank God ń sìn, ṣe gbogbo wọn ló ti rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀wọ̀n ìtàn ta bag of rice, ẹ̀wọ̀n ìtàn ta bọ́ gàrí, ẹ̀wọ̀n ìtàn ta tán ta epo ń sìn, ẹ̀wọ̀n ìtàn ta ìṣáná, ẹ̀wọ̀n ìtàn ta gbogbo nǹkan ní Nàìjíríà ń sìn. That is good. But when we are saying that they should not vote last year, wọ́n ní àníṣe àìmọ̀ nǹkan tá à ń sọ, but ń sìn, it has clear to everybody now. So bó ṣe jẹ́ nìyẹn. So now what they said, they know what they said. And the people, the numbers of people they have killed is even more than that. Iye àwọn èèyàn tó ti pa.
Yes, I agree with you.
It's more than that.
I agree with you. Ó máa jù bẹ́ẹ̀ yẹn lọ.
It's more than that. It's more than that. So bó ṣe jẹ́ nìyẹn. And owó tó ń dẹ̀ ń gbà, ransom tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn wa, òun náà lọ fi ń ra àwọn ohun ìjà tó tún fi ń bá wa jà. Can you imagine? Fulani must go. We don't need them on our land. If you see my press release tí mo ṣe, press release tí mo release ní last about 2 weeks ago, tí mo sọ nípa àwọn Ìlọrin, tí àwọn Gìránìmì tó náà fẹ́ gba University of Ìlọrin, that they want to change the name of the University of Ìlọrin to their name. Eh? I said something, I make a statement about it. So these people, they want to take all our land. They want to take everything. But kò jọ lóko, kò dẹ̀ jọ láké. Nígbà tí court náà tó máa give judgement náà, wọ́n gbogbo all the water, gbogbo waterway, gbogbo ẹ̀ pátápátá ó di ti ìjọba.
Waterway ó jẹ́ tìjọba.
Àwọn omi tó tún wà ní ìlú mi, kí wọ́n ti kí bàbá ní bàbá ìyá wọn kó tó exist. So ẹ wá máa sọ pé tí wọ́n fẹ́ ṣe kan ní omi tó wà nílùú mi sìn, màá ló máa gbàṣẹ lọ́wọ́ ìjọba. Wà láìtàláì, wọn ò ní dúró pé kò síbi tó ti máa ṣẹlẹ̀. Ìtùnú òfin yọ ààyè tí wọ́n ló máa wà. Àwa tiwa, a need ilẹ̀ wa padà. We need our land back. We need our own nation. Kọ́ máa pò òfin wọn kó máa exist lọ́dọ̀ títí wọn lọ́hùn, not in our land. Gbogbo àwọn náà, nígbà tí a bá ti gba omi, definitely ẹ ti ń gba ilẹ̀ náà lọ nìyẹn náà. Yes, wọ́n níbi tó bá ti gbójú òkun, ó ti gbójú abẹ́rẹ́ náà nìyẹn. Nígbà tí a bá ti ṣàkóso lórí gbogbo omi tó wà ní gbogbo the all over Nigeria, àtomi tó wà ní Ògùnpa, àtomi tó wà ní Èkìtì, àtomi tó wà ní Oǹdó, àtomi tó wà ní Ìbàdàn, tó pé ìnà ẹ̀kọ́ tó gbogbo omi pátá.
Bẹ́ẹ̀ni.
And do you know what they try to do in that side? Because of the sea, àwọn gbogbo àwọn seaport wa, they want to have a full authority on it. Anything tó wá ti ń torí omi yẹn bọ̀, ó lè máa jẹ́ full authority fún wọn láti lè máa control. And that is more reason why. But it's not gonna work. So all what we stand and what we need now is Yoruba nation, either we like it or not, and either now or never. That's what we stand for. Ẹ ṣé sir.
Ẹ ṣe gan-an ni. Mo tún máa tún wá dá yín padà sí orí fídíò kan tí ó tún tí mo tún rí, nítorí pé à ń sọ nípa ọ̀dọ́, à ń sọ nípa ọ̀dọ́. Àwọn nǹkan wọ̀nyí náà, ọ̀dọ́ ló sì lè ṣe, torí pé tí a bá ń sọ nípa ọ̀dọ́, a rí i pé níbi tó dé dúró yìí, ọ̀dọ́ náà ni wọ́n lò. Ẹ̀yà o, a fẹ́ lọ gbébọn ni o, a fẹ́ lọ jà ni o, ọ̀dọ́ ni wọ́n lò. Àmọ́ fídíò kan jáde níbi tí Shettima tó jẹ́ vice president tó ti ń fún ọ̀rẹ́ ẹ̀ ní ₦10 million. Mo ti wá wo fún fídíò yẹn, ó tún fún ọ̀rẹ́ ẹ̀ yìí ní ọkọ̀ tó worth ₦15 million. Bẹ́ẹ̀ ló tún fún ní a bunch of expensive garments Tí wọ́n ní it's over up to ₦10 million also, according to statistics also. Èèyàn kan oṣù ló lọ kí n lé. Tá a bá pa àpapọ̀ owó yìí pọ̀, ó lọ bóyá bíi 35 million. Ó ní gbogbo àpapọ̀ owó yìí òun ló jẹ́. Èèyàn kan sì lọ ọjà, ọ̀dọ́ ni, ó sì lọ ọjà, ó fẹ́ ra abọ́ ráìsì ẹyọ kan péré, wọ́n pè ní 2,200. Kò lè ríra, níṣẹ́ ló bú sẹ́kún. Màá ní ká bá màá send fídíò yẹn sí amójú ẹ̀rọ wa, wọ́n bá wa play fídíò bíi tí arákùnrin yìí tó ti ń bú sẹ́kún nínú ọjà. Èèyàn kan sì ń fi all close to ₦35 million ṣe èèyàn kan oṣù lálejò. Ẹnìyàn ó sì wá jẹ́ vice president of that nation that is sink. Kí ni ipa tí ẹ fẹ́, kí ni ọ̀nà wo, ọ̀nà kí ẹ ní ẹ ojú wo lẹ fi wo àwọn nǹkan wọ̀nyí? Ṣé wọn ò ríro wípé ebi ń pa ọ̀dọ́? Ṣé wọn ò ríro pé ìyà ń jẹ ará ìlú? Ṣé kò kàn wọ́n gbogbo tó ń ṣẹlẹ̀ ni?
Ẹ ṣé gan ni, olótùú. Answer sí ìbéèrè tẹ́ béèrè is a very simple answer. Kò kàn wọ́n. Kò kàn wọ́n àtọ́làtọ̀, torí pé bámbám ni wọ́n yó, wọn ò mọ̀ pé ebi ń pa ọmọ ẹlòmíì. Now, when we are talking about the government, government can be defined as a government who have the interest of the masses, protect the people and protect the land and protect the property. Now, tabanika wo dáadáa, àwọn government tá a ní, they don't have interest in anybody. They don't protect interest anybody. They believe pé àwọn nìkan ni wọ́n dá ayé fún, àwọn nìkan ló wà, wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run nínú ọkàn wọn. Àwọn tí wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run, báwo ni wọ́n ṣe fẹ́ ní ìbẹ̀rù èèyàn? Ẹni tó ò bẹ̀rù Ọlọ́run, báwo ló ṣe fẹ́ bẹ̀rù èèyàn? Àwọn people tó wà ní gọ́ọ̀mẹ̀ntì, wọn ò wà ń bẹ̀ fún àwọn ará ìlú, wọ́n wà ń bẹ̀ fún ẹbí wọn nìkan ni. They are there for their own family. They are not there because of the masses, and that is just the truth. And nígbà tí ẹ̀ síbẹ̀ nítorí masses, àwọn nítorí àwọn ará ìlú, báwo lẹ ti fẹ́ mọ̀ pé ìyà ń jẹ àwọn ará ìlú? Even tí ìyà máa jẹ wọ́n, they are less concerned. Ẹ wo Senator Adéyẹmí tó wá láti Kogi State, ní Kogi Senator tó ń sọ̀rọ̀ ní National Assembly. Ẹ wo bí màá yẹn ṣe ń lament, bó ṣe ń boil. He knows the truth. Olè ló mẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. Look at the way the man was talking in National Assembly. Look at the way he was boiling there. Ẹ understand? Àwọn tó ń jẹ, àwọn tí ó mọ ìnira ará ìlú nìyẹn. Kì í ṣe àwọn people wọ̀nyí. Àwọn people yóò ràn anybody. Nígbà tí gọ́ọ̀mẹ̀ntì lè set up, tí wọ́n lè máa ra mọ́tò 160 million fún àwọn senators pé kán tán ní ìlú tí àwọn èèyàn ti lè afford owó oúnjẹ èdè, tí òṣìṣẹ́ ìjọba ò ti gba 30,000 minimum wages, tí àwọn ọmọ iléèwé ti ń sọ about 350,000 school fees alone, tí àwọn public school ti ń sọ about bí 150,000, látòrí thirty something thousand to one hundred and fifty something thousand. Ẹ wá ń sọ̀rọ̀ wípé ẹnìkan fi 35 million ṣe àlejò. Sir, 35 million tó fi ṣe àlejò yẹn, á rí ní ṣèbí á rí ní la ṣe mọ̀. He might be doing more than that underground tó pẹ́ nìkankan ò mọ̀. Àwọn eléyìí ò mọ̀ pé àwọn ará ìlú ń jìyà. Àwọn eléyìí ò síbẹ̀ fún àwọn ará ìlú. Nígbà tí wọn ò síbẹ̀ fún àwọn ará ìlú, báwo lẹ ṣe expect pé kí wọ́n ní finish fún ará ìlú? No, torí pé wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run ní ọkàn wọn. Èṣù ló ń gbé inú wọn. Wọ́n jẹ, wọ́n mu pẹ̀lú èṣù ni. They wine and dine with the devil. Àwọn fáwọn ìdá all devil, original devil ni wọ́n. Wọ́n gbé èṣù mì ní, èṣù ń gbé inú wọn ni. So wọn lè ní àánú àwọn ará ìlú. Àwọn ará ìlú ìbá sọ ẹkún láti ní ìdọ̀tún la, they are less concerned, torí pé wọn wà ń bẹ̀ fún àwọn ará ìlú. That is not the truth. Now, nígbà tí wọ́n ṣerú kan bẹ́ẹ̀ yẹn, ok, ẹ wo ẹni tó ń fi ṣe humanitarian minister of humanitarian or whatever you call it, kìíní kan Betta Edu, tó tún jóbìn, tó tún jẹ́ youth, torí pé if you cannot beat them, you join them. When she got there, she what? She joined them. And ẹ wo age ẹ, ẹ wo nǹkan tó nìkan dá nìkan ń kó jẹ. And ẹ dẹ̀ máa fà á, máa fà á bọ̀, ẹ ní padà gbọ́ anything náà ni. Ẹ máa fà á, máa fà á bọ̀, ẹ ní padà gbọ́ anything at the end of the day, because they are all working it together. Ẹgbẹ́ tó sọ lọ́jọ́ yẹn, ó ló máa bọ́ọ̀sì àwọn àṣírí tó máa ní agbára, torí pé kí ni? Wọ́n jọ wà nínú caucus yẹn ni. They are all in the same game. So àwọn ẹni tó lè ra bọ́ọ̀gán ráìsì, á ti sọ fún wọn tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin ará ìlú tẹ́ bá ń gbọ́ mi, A ti sọ fún yín tẹ́lẹ̀ nǹkan tó ń bọ̀ tó fẹ́ ṣẹlẹ̀. Torí títí yín náà la ṣe ń ṣe gbogbo eléyìí tá à ń ṣe yìí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílé tẹ̀ ń gbọ́ mi, ẹ̀yin ọ̀dọ́ ní gbogbo tẹ́ bá wà, ẹ̀yin náà imagine sìn, ẹ lè sanwó school. Ọ̀pọ̀lọpọ̀ nínú yóò lè sanwó school mọ́. Ẹ̀yin tẹ́ ń kọ́ṣẹ́ ọwọ́, ẹ lè ṣe mọ́ torí pé kò sí àtijẹ fún yín bẹ̀ mọ́. Ẹ lè ra irinṣẹ́, ẹ lè dá dúró. You cannot establish yourself. Ta ló wà behind the generator in Nigeria? Dangote. That is the person in I mean Atiku ló wà in behind of the generator in Nigeria.
Atiku.
Wọ́n mẹ́mọ̀ bà iná jẹ́ fún yín torí pé káwọn bá lè make sense títí wọn. Nígbà tí iná bá ń tàn, tí iná wà tó stable dáadáa, tẹ́ bá ní stable life, báwo ló ṣe fẹ́ ta generator títí ẹ̀? Kò sí. Ẹ̀mọ̀ etí Dangote ń ta cement ní Nàìjíríà ní ẹ̀mọ̀ etí tó ń ta fún ọ ní Kotonu ni. Look at all this. Gbogbo àwọn people wọ̀nyí, they are all the same set up of people. And ẹ̀yin èèyàn wa tá à ń sọ fún wa ń gbà yẹn pé that is reason why tá a fi ń bá yín sọ̀rọ̀ wípé ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká dìde, ká ṣe kíni, ká gba orílẹ̀-èdè títí wa, ká gba Yorùbá nation. That is the only solution to that country. Nígbà tẹ̀sán gbà yẹn, à ń sọ apariwo gbogbo last year, ẹni ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ìlẹ̀kẹ̀ tẹ́ dẹ̀ fi sídìí ọmọ yín sí, ìlẹ̀kẹ̀ ti padà já, ìlẹ̀kẹ̀ ti padà já àtúrà.
Ìlẹ̀kẹ̀ ti já o.
Ìlẹ̀kẹ̀ ti padà já, ìdí gan ti jò.
Ìdí gan ti jó.
Ìdí gan ti jò gan sí, ó lulẹ̀ gan sí, ó ti lulẹ̀ ń sìn, ìdí ti lulẹ̀, ó ti jò, ìlẹ̀kẹ̀ ti padà já at last. So ohun kan tá a fi ń sọ fún yín gbà yẹn nìyẹn. Àwa tá ẹ sọ ń gbà yẹn náà, táwa ní ẹ̀yin táwa ní diaspora, ẹ ṣe kinní kan, ẹ̀yin lẹ́yìn fa wàhálà. Ẹ jọ, how far, how market now? Ṣé èmi ni mò ń ra gàrí 3,500 ń sìn, àbí èmi mò ń ra epo ₦700 ń sìn? No, à ń sọ eléyìí torí pé a rí mẹ̀ pé nǹkan tó ń bọ̀ ní ọjọ́ ọ̀la nìyẹn. A ò dẹ̀ fẹ́ kí ìyà kó jẹ àwọn ìran tuntun wa. A ò fẹ́ kẹ́ ẹ tàràkà, a ò fẹ́ kẹ́ ẹ jìyà. A ti mẹ̀ pé ìyà ni àwọn olóṣèlú wa kan fi ń jẹ yín. That is reason why ojú wa ti là, a ti wà níta, a rí nǹkan tó ṣe ń ṣe níta, a rí bó ṣe ń ṣe ìjọba ní àwọn other country, a rí bí ìjọba wọn ṣe ń ṣe. Orílẹ̀-èdè Amẹ́ríkà mo wà ń sìn. Ẹni tí ò bá ẹni tí ò bá ẹni tí ò tó máa lọ léèwé bíbá yìí, ó ti ní bí ìjọba ṣe máa dá lóhùn. Jíjẹ, ó ti ní bí ìjọba ṣe ń ṣe. Mímu, ó ti ní bí ìjọba ṣe ń ṣe. Ẹni tó bá sick lásán, ó ti ní bí ìjọba ṣe máa ṣe. So kò dàbí rọ̀dọ̀ wa tẹ́ pé there's no any provision at all for anybody. O fẹ́ lọ léèwé ni, o fẹ́ kọ́ṣẹ́ ni, o fẹ́ ṣe òwò ni, anything you wanted to do in that country, Nigeria ò ní future fúnra ẹ̀ tí tó ti lè ní future fún àwọn youth. And I dey máa sọ pé youth are the future of tomorrow. When the country itself doesn't have a future, how could the others, the youth there, have any future? Kò sí ìran kankan fún àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, tó pé Nàìjíríà fúnra ẹ̀ gan kò ní ọjọ́ ọ̀la. Ìran ọjọ́ ọ̀la wọn, wọ́n yẹ kí ni wọ́n ti ṣe é. Ṣẹ́rí, I'm still saying it and I will continue saying it. Nigeria is the most worst country in the whole world. Country to worst in the whole world is Nigeria. Nigeria is the last country in the world tó sì worst jù lágbàáyé, because I can defend it and by saying this nípa pé mineral resources and the natural resources in that country today, we have everything in that country, both the mineral resources and the natural resources. Ẹ wo Canada na, kí ni Canada ní? Just only bitumen ní Canada ní now. But today, Canada is the second largest in the whole world. I mean the first largest in the whole world tó ní bitumen jù. And they are one of the countries a lot of people are traveling to today to sustain.
Ojú ayé ò ayé ṣá málámálá.
Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kí ni dé sí Yorùbá o ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Burú títí kó bógún ọdún, lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́.